BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Agbe òun gan ló laró, àlùkò báyìí gan ló losùn, ìran lékelèké gan ló mà kúkú ní ṣẹ́ṣẹ́ fún o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ níbi tí ń láǹfààní láti máa wò mí gbóhùn ẹnu mi kedere. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín èyí tẹ́ ẹ fẹ́ràn jù láti máa gbọ́, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wo orin kan mo fẹ́ mú wá fún yín láàárọ̀ yìí tó ń pé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn ajá tí ele. Ó yá, láàárọ̀ yìí Sọ́ní Sodiq Abiodun títí wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín láti bẹ̀rẹ̀ sí ní máa mú yín wá fún yín gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìròyìn èyí tó wà lóde láàárọ̀ yìí. Ẹ mọ̀ wípé abala yẹn lábala lábala òun náà lè tó tiwa, abala mẹ́rin péré òun náà lè tó tò ní pín sí. Abala àkọ́kọ́ òun gan ló ní ṣe pẹ̀lú kíka àwọn kókó èyí tó wà nínú ìròyìn fún yín. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ló ní ṣe pẹ̀lú kíka ìròyìn náà fún yín gan lónìsàn. Ẹlẹ́ẹ̀kẹta wá ń kọ́ gan ló mú àwọn ìtàn wá fún yín, àwọn tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí lónìí láàyájọ́ òní nínú ìtàn. Ẹlẹ́ẹ̀kẹrin tó wà ń bẹ ló ní ṣe pẹ̀lú yíyànná àwọn ìròyìn tá ti kà fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Ó yá, ká tún bẹ̀rẹ̀. Ẹ rí pé tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin máa gbàgbé láti rí pé pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ ká tètè wọ́kọ̀ ìròyìn pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun láàárọ̀ tòní lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ o. Ó yá, àkọ́kọ́ èyí tó bẹ́ńbí ló pé ẹ wò ó, ìtàn ò ní gbàgbé mi láéláé, kódà yóò sọ pọ̀lọpọ̀ nǹkan tó da, bẹ́ẹ̀ sì rí ohun tó dùn tó dùn mọ̀rìnmọ́rìn ń gbọ́ létí ni yóò máa sọ nípa mi. Tá ń wí bẹ́ẹ̀, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari, bàbá pé ìtàn ò ní gbàgbé àwọn, bẹ́ẹ̀ yóò sọ ohun tó dùn tó sì da púpọ̀ púpọ̀ láti máa gbọ́ létí nípa àwọn. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀ tábà mọ̀ wá fún yín, ẹ ò láǹfààní láti ṣẹ̀rí ẹ̀ láàárọ̀ tòní. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí bákan náà ló ń pé ẹ má mà tọra yín kẹ̀, kò sí adarí kankan lẹ́yìn tó láǹfààní àbí tó lágbára láti yí orílẹ̀-èdè Nàìjíríà láti burúkú èyí tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí sí dáadáa láàrin ọjọ́ kan ṣoṣo. Táwọn wí bẹ́ẹ̀, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn ọba ẹbọra ti ìlú Òwu, òun gan ló sọ bẹ́ẹ̀ jáde. Ẹ ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ tòní. Ìmí ètò bẹ́ńbí ló ń pe ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn fáfitì fáfitì pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ pátápátá lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ tètè ti ilé ẹ̀kọ́ pa áá èé ṣe gan torí pé ètò ìdìbò ń bọ̀ lọ́nà, àbẹ́ ẹ̀fẹ́ káwọn akẹ́kọ̀ọ́ náà tún dìbò ni. Ẹ wò ó, ìyẹn wà láàárọ̀ tòní tẹ́ ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ o. Ìmí tuntun bẹ́ńbí ló ń pé ọ̀rọ̀ ti padà dé ilé ẹjọ́ báyìí, wọ́n ti padà gbé bàbá ilé ẹjọ́ tà là ń pè gan rí. Wọ́n pé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Godwin Emefiele ló ti padà wọ́ tùlùtùlù báyìí ilé ẹjọ́ lórí ẹ̀sùn kíni. Ẹ gbọ́ láàrẹ̀ yìí. Ìmí tuntun bẹ́ńbí bákan náà ló ń pé ẹ wò ó, sinimá bẹ́lẹ̀ bẹ́ẹ̀ sì rèé, ọ̀rọ̀ àyanu àmà ti kanlẹ̀ báyìí. Wọ́n pé àwọn ilé ìjọsìn káàkiri ẹ̀yìn látòrí ṣọ́ọ̀ṣì tó ń ti àwọn ilé ẹ̀kọ́ wọ́n ti kọ lẹ́tà. Wọ́n pé ẹ wò ó, ẹ má kówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wàá bá wa mọ́, àwa náà ò fẹ́, àti kọ́ adi báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, Ẹ ó gbọ́ láàrẹ̀ yìí. Èmi ètò bẹ́ńbí ló ń pe ṣẹ́rí àwọn ọmọ gànfẹ́ kan wọ́n máa yalu ọkọ̀ ẹni tí a mọ̀ sí òǹdùpò sípò igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ àbúradà PDP tá a mọ̀ sí Akínládé. Ẹ wo, wọ́n pín ọ̀pọ̀lọpọ̀ òkò lọ́sọ lu mọ́tò náà. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, à ń bọ̀ ò láàrẹ̀ yìí náà ni. Èmi ètùtù bẹ́ńbí ló pé ikú dúró ńbẹ̀, ikú tún ṣèkà. Wọ́n pé ẹnìkan léyìí tí ó jẹ́ ọmọye sí ipò gómìnà ní ìpínlẹ̀ kan, ikú ti ṣe bẹ́ẹ̀ báyìí, mú ọwọ́ rẹ̀ yọwọ́ kílàńkó rẹ̀ kúrò láwo nínú wípé à ń dupò nínú ipò gómìnà. Ó yá, ìmí ètò mbẹ́mbí ló ń pé ẹ wá wo àwọn ọ̀dọ́ kan léyìí tí wọ́n ṣàdédé mọ́fin lọ́wọ́ ara wọn. Wọ́n pé kí ni wọ́n ṣe gan? Wọ́n gbé bàbá kan tí ò ju ọmọ ọdún 89 lọ, wọ́n mú wọn bọ̀ sí òwò bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní lù ú. Wọ́n pé bàbá yìí, ìwọ yìí náà ló ń fi ọwọ́ agbára tóun ti àjẹ́ rẹ, ó fẹ́ fi gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Wọ́n pé bàbá lóṣù. Ẹ gbọ́, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, àárọ̀ yìí ni gbogbo ẹ̀ ń bọ̀ o. Ó yá, ẹ jẹ́ ń lọ sókè lọ́nà, tí bá lọ tí bá bọ̀, ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn èyí tó wà lóde o.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ṣẹ̀bẹ́ kú mọ̀ wípé Èdùmàrè báyìí ló kúkú dirí ẹwà fákòkò ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ti wà lóde láàárọ̀ yìí táwọn náà ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní mú kà fún yín o. Ó yá, àkọ́kọ́ ìròyìn èyí tó bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí tá a bẹ̀rẹ̀ sí ní kà sí yín létí náà ló ń pé ẹ wò ó, èmi mọ̀ ń bẹ̀ sì rèé, mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà wípé ṣe rí ohun tó ń pè ní ìtàn, ìyẹn ní ìtàn tó yí pé wọ́n pé bọ́mọdé ò bá bàtàn yóò bá àrọ́bá, àrọ́bá sì rèé, ohun gángan ní bàbá àtàn. Wọ́n pé ààrẹ Muhammadu Buhari ń bẹ̀rẹ̀ sí ní gàpá sókè báyìí sọ fáwọn ọmọ Nàìjíríà wípé òun mọ̀ pé ṣe rí ìtàn lẹ́yìn táwọn kan kọ nípa àwọn ọmọ Nàìjíríà tóun ti àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lórí Nàìjíríà, àgàgà nípa ààrẹ nílẹ̀ yìí, lòun mọ̀ wípé ìtàn òun yóò sọ ohun tó dùn tó dùn nípa òun, kódà sì rèé kò ní sọ ohun burúkú rárá rárá nípa òun. Bákan náà, ààrẹ Muhammadu Buhari ló ń jẹ́ kọ́rọ̀ náà di mímọ̀ wípé pẹ̀lú gbogbo wàhálà léyìí tí òun gbà lọ́wọ́ ààrẹ èyí tó lọ tẹ́lẹ̀ rí, tó ń ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé léyìí tó ti dẹnu kọlẹ̀ tẹ́lẹ̀ rí tẹ́lẹ̀ rí lórí Nàìjíríà, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ó dà òun lójú wípé ṣẹ́rí ètò ọrọ̀ ajé tó ń ti ètò ààbò nílẹ̀ yìí, àkíní ọ̀hún mà ti yà lára ọ̀tọ̀. Bẹ́ẹ̀ sì rèé, ètò ò ní gbàgbé òun rárá fàbàdà. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari tó ń ti amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn Fẹ́mi Adésínà, wípé ẹ wò ó, ààrẹ Muhammadu Buhari ló ń padà wá ń sọ̀rọ̀ yìí léde ní ìpínlẹ̀ Katsina ní dèédé àkókò tó ń ṣiṣẹ́ lójú àwọn iṣẹ́ àkànṣe kan léyìí tí ìjọba ìpínlẹ̀ Katsina ṣàdédé gbé kalẹ̀ níbẹ̀ o. Mo pe àkókò yìí ni gómìnà Aminu Masari léyìí tí ó jẹ́ ti ìpínlẹ̀ Katsina náà ti pé ààrẹ Muhammadu Buhari pé bàbá, ẹ má bọ̀, ẹ wá bá a ṣiṣẹ́ lójú àwọn iṣẹ́ àkànṣe kan léyìí tí àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe sí ìpínlẹ̀ Katsina o.
Wọ́n pe àkókò yìí láàrẹ Muhammadu Buhari ṣàdédé ṣíṣọ lójú iléeṣẹ́ kan tá a mọ̀ sí Meteorological Institute pẹ̀lú ẹ̀mí lẹ́yìn tí ó tún jẹ́ àwọn iléeṣẹ́ míì bákan náà, bí iléeṣẹ́ ìrẹsì èyí tó ń bẹ ní Bàtàgáwá ní ìpínlẹ̀ Katsina, tó ń ti iléeṣẹ́ ìwòsàn kan lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Katsina bákan náà. Wọ́n pe ààrẹ Muhammadu Buhari ló tẹ̀tẹ̀ wájú bákan náà láti lọ́ọ̀kẹ́ ṣíṣọ lójú afárá kan lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Katsina. Wọ́n pe àkókò yìí láàrẹ Muhammadu Buhari wá bẹ̀ sí sọ̀rọ̀ wípé òun mọ̀ wípé ìtàn ò ní gbàgbé òun láyé fàbàdà. Ó pé bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe olóògbé, ìyẹn adarí orílẹ̀-èdè wa Nàìjíríà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ìgbà ológun, ìyẹn olóògbé Sani Abacha, ní ọ̀pọ̀lọpọ̀ ìtàn sọ ohun gidi nípa rẹ̀ látàrí bí àwọn èèyàn ti ṣe gbàgbé gbogbo ohun gidi pátápátá èyí tó ṣe. Àmọ́ òun mọ̀ bẹ́ẹ̀, ó dà òun lójú gbangba wálíà wípé ìtàn ò ní gbàgbé òun, ìtàn yóò sì máa sọ rere nípa òun. Ìyẹn ààrẹ Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀. Ẹ fẹ́ ṣẹ̀rí àbí? Ẹ mú jáde láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Daily Post. Ó yá, ìmíì tó wà ń bí láàárọ̀ yìí bákan náà tó ń pe ẹ wò ó, ẹ má tọra yín mọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, torí kò sí ìjọba kí ìjọba kankan lẹ́yìn tó lè yí orílẹ̀-èdè Nàìjíríà padà láàrin ọjọ́ kan ṣoṣo. Tá ń wí bẹ́ẹ̀, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà jáde wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ̀sùn ni àbíkẹ́ ẹ̀ tí ì jí, ẹ̀ wá gbọ́ tó ọ̀rọ̀, torí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe pàtàkì fún gbogbo wa láti tètè mọ̀ ká sì mọ ibi tá à ń lọ pátápátá. Ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí náà, ìyẹn bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹbọra ìlú Òwu fúnra rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn èèyàn báyìí wípé ẹ má lọ fọkàn sí i wípé orílẹ̀-èdè Nàìjíríà làyípadà yóò dé bá láàrin ọjọ́ kan ṣoṣo. Wọ́n kú bàbá náà ló sọ̀rọ̀ náà jáde ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ní dèédé àkókò tó ń sọ̀rọ̀ nípa ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti ìdàgbàsókè lórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé bàbá yìí ló ń padà ń sọ fáwọn oníròyìn tó ń ta àwọn èèyàn tó ń bẹ́ńbẹ́ pátápátá wípé ẹ wá gbọ́ ṣẹ́rí, bó tilẹ̀ jẹ́ wípé a yan adarí tuntun lórí Nàìjíríà, kò láǹfààní láti bẹ̀rẹ̀ sí ní gé gbogbo òfin lẹ́yìn tí wọ́n ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ dànù, àbíkẹ́ yóò bẹ̀rẹ̀ sí ní fa wọ́n sẹ́yìn, ìyẹn ọwọ́ agbára yìí tó ti lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ó pé ohun tí ìjọba kí ìjọba èyí tó bá wà nípò nílò láti ṣe náà ni kò wí pé ètò ìjọba àwarawa gan ló padà gùn lé ńbẹ̀. Ó ṣe ìtẹ̀síwájú lórí irúfẹ́ òfin èyí tó bá ti wà nílẹ̀ tẹ́lẹ̀ rí àbí iṣẹ́ lẹ́yìn tó bá ti ń lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ó pé ìjọba kí ìjọba lẹ́yìn tó bá fọwọ́ sẹ́yìn nípa kíkọ̀ láti ṣe iṣẹ́ àkànṣe èyí tó ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ṣeé ṣe kórílẹ̀-èdè Nàìjíríà kó padà fà sẹ́yìn pátápátá o. Ó pé àti orílẹ̀-èdè Nàìjíríà padà láàrin ọjọ́ kan yóò le púpọ̀ púpọ̀, tó pé yóò gba ọ̀pọ̀lọpọ̀ àkókò lọ́wọ́ àwọn èèyàn. Ó pé ẹ̀fẹ́ mọ̀ láti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìkówójẹ nílẹ̀ yìí, ètò tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, tó ń ta àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú níní owó lórí Nàìjíríà, ẹ̀fẹ́ gbọ́, gbogbo ẹ̀ ló mà le púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì rèé, àwọn èèyàn ń jà láti rí pé àwọn náà dẹni tó lówó lọ́wọ́, bẹ́ẹ̀ wọ́n dẹni tó ń kówó jẹ lórí Nàìjíríà o. Ẹ̀fẹ́ gbọ́, ẹ̀ sẹ́ni tán àbí ẹni tó tó bẹ́ẹ̀ láti pé ó yí orílẹ̀ Nàìjíríà padà láàrin ọjọ́ kan ṣoṣo táwọn wí bẹ́ẹ̀. Ààrẹ tẹ́lẹ̀ rí lórí Nàìjíríà ló máa sọyún jáde, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ̀fẹ́ ṣẹ̀rí ẹ̀ ẹ̀mú jáde láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Sun News èyí tó wà lóde o. Ó yá, ẹja lọ báyìí lọ sọ́dọ̀ àwọn tí ó jẹ́ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn House of Rep. Wọ́n pé àwọn tí bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn tí ó ń ṣe ọ̀gá àgbà ọ̀gá àgbà pátápátá láwọn ilé ẹ̀kọ́ lórílẹ̀ Nàìjíríà wípé ẹ gba àwọn ọ̀dọ́ láàyè láti lọ rèé dìbò lórílẹ̀ Nàìjíríà o. Wọ́n pé àwọn gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ lórí Nàìjíríà ni wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní fi ètò tó ní ṣe pẹ̀lú ìdánwò sí àkókò tètò ìdìbò ń bọ̀ lọ́nà lọ́nà o. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin lánàá lánàá wípé ṣẹ́rí àjọ tí a mọ̀ sí National University Commission pẹ̀lú àjọ míì tàtún mọ̀ sí National Board for Technical Education pẹ̀lú àjọ míì tàtún mọ̀ sí National Commission for College of Education àti iléeṣẹ́ ìjọba lẹ́yìn tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ pátá Pátá lórí Nàìjíríà, wọ́n pe ṣẹ́rí ẹ̀yìn mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹ tètè pàṣẹ fáwọn ilé ẹ̀kọ́ pátápátá látòrí fáfitì, ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tòun ti ilé ẹ̀kọ́ ti àwọn olùkọ́ni lórí Nàìjíríà, kó lè tètè rí pé àwọn akẹ́kọ̀ọ́ lọ gba káàdì alálòpẹ́ wọn, bẹ́ẹ̀ kó fàyè sílẹ̀ fún àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ yìí láti lọ rèé dìbò. Wọ́n pé ṣẹ́rí bí ẹ ti ṣe ń fi àyè sílẹ̀ àbí tẹ́ ṣe ń tẹ àwọn akẹ́kọ̀ọ́ yìí mọ́ ilé ẹ̀kọ́ tẹ̀sí fún wọn láǹfààní láti lọ rèé dìbò, yóò ṣàkóbá fúnlẹ̀ Nàìjíríà lọ́jọ́ ọ̀la. Ẹnìkan léyìí tí ó jẹ́ ọ̀kan lára àwọn tí ó jẹ́ aṣòfin náà, ìyẹn Kabiru Tukura, ló ń padà wá ń sọ̀rọ̀ náà wípé ṣe rí àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ wa lórílẹ̀ Nàìjíríà, wọn ò ní láǹfààní láti lọ rèé dìbò. Wọ́n pe torí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́pọ̀ púpọ̀ níye nínú àwọn tó yẹ kó gba káàdì ìdìbò alálòpẹ́. Wọ́n pe ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ yìí ni yóò máa tó bíi mílíọ̀nù ó lé 4 níye. Wọ́n pe láti orí àwọn tó wà ní ilé ẹ̀kọ́ di fáfitì ni wọ́n máa tó bíi mílíọ̀nù 2 ó lé lẹ́yọ̀kan. Àwọn tó wà ní ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí gbogbo nìṣe tòun ti ilé ẹ̀kọ́ tí olùkọ́ nílẹ̀ yìí, wọ́n máa tó mílíọ̀nù ó lé 2 níye. Ẹ wò ó, ẹ fàyè sílẹ̀, ẹ yí kàlẹ́ndà padà, ẹ jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ náà kó lè dìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó táwọn wíbẹ̀ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin lórí Nàìjíríà ló sọ bẹ́ẹ̀. Ó yá, ẹ jẹ́ àtẹ̀wájú láàárọ̀ yìí. Èmi tó tún wà ń bí bákan náà ló máa ń pe ẹ wò ó, àwọn kan lórí Nàìjíríà wọ́n ti padà gbé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ilé ẹjọ́ lórí ẹ̀sùn wípé kò gbọ́ràn, bẹ́ẹ̀ ó kọ̀ láti ṣe àfikún sí iye ìgbà léyìí tó yẹ kó wọ́gi lé owó, ìyẹn owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá ń ná lórí Nàìjíríà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ti ṣe àtúntẹ̀ owó tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tóun ti 1,000 náírà o. Wọ́n pe láti ìgbà náà làwọn ọmọ Nàìjíríà tóun ti àwọn lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní bẹ gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, láti tètè ṣe àfikún sí ìgbàlẹ̀ tí owó níná náà yóò tẹnubẹ́po. Àmọ́ wọ́n pe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà ló kọ̀ láti ṣe ìgbọ́ràn sí àwọn tí ó jẹ́ lẹ́nu lọ́rọ̀ nílẹ̀ ìlẹ́nu. Wọ́n pe lọ́lọ́ báyìí, ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ agbẹjọ́rò kan ló ṣàbínú gbé ẹni tí a mọ̀ sí Godwin Emefiele ọ̀hún relé ẹjọ́ wípé ó yá, wá lọ wí tẹnu rẹ̀ ń bẹ̀. Òǹtọ̀hún la mọ̀ sí Joshua Alọ́bọ̀ wípé ẹ wò ó, bàbá yìí ò ń gbọ́ràn, bẹ́ẹ̀ ó lágídí púpọ̀ púpọ̀. Ó pe iye ẹjọ́ léyìí tó fún ọmọ Nàìjíríà, ìyẹn 100 ọjọ́ ṣoṣo pé fún ọmọ Nàìjíríà náà ní òótọ́ nǹkan rárá. Wọ́n pe àfin dandan gbọ̀n kí ilé ẹjọ́ pa á láṣẹ fún kó ṣe àfikún iye ọjọ́, bí bẹ́ẹ̀ kọ́ wàhálà yóò so. Ẹ̀wọ́ àwọn ẹni tí a mọ̀ sí Àlọ́bọ̀ yìí náà ló ń bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé láti ìgbà tóun ti ń lọ sí báǹkì báǹkì nílẹ̀ yìí, owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lòun sì ń gbà ó. Kódà ní ọjọ́ 26, ní ọjọ́ 26 oṣù tí a wà yìí, òun sì gba owó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èyí gan ló wá ń ṣe àfihàn fún òun wípé tó máa fi di ọjọ́ 29, kọ́lọ̀ ń jẹ́ kí àwọn rówó gbà nílẹ̀ yìí mọ́, torí pé kò sóhun wó ní àwọn máṣíìnì léyìí tí ń pọ̀wó lórí Nàìjíríà. Ẹ pàṣẹ fún gómìnà fún báǹkì àpapọ̀ láti ṣe àfikún sí ìgbàlẹ̀ tí owó ọ̀hún yóò tẹnibẹ̀pọ̀ nílẹ̀ yìí. Agbẹjọ́rò kan tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti ọ̀jọ̀gbọ́n nínú iṣẹ́ tí a mọ̀ sí òfin nílẹ̀ yìí náà ló sọ̀rọ̀ ọ̀hún jáde tó padà gbé gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí relé ẹjọ́, ìyẹn Joshua Alọ́bọ̀. Ó yá, ẹjọ́ múròyìn ní láàárọ̀ tòní, èyí tí ó tún ní ṣe pẹ̀lú bí àwọn ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì àti àwọn ilé ìjọsìn pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ò fẹ́ owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́ o. Wọ́n pe owó láti 200 náírà, owó láti 500 náírà, owó láti 1,000 náírà lẹ́yìn tí ó jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn fẹ́ kí àwọn èèyàn tètè ya dì mọ́wọ́, àbíkẹ́ kọ́kọ́ wọ̀ ń lọ sí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí o. Wọ́n pe ẹ wá wo àwọn ṣọ́ọ̀ṣì náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ owó báyìí lọ́wọ́lọ́wọ́ o. Wọ́n pe tó gbé àwọn owó yìí ni yóò lè fún àwọn gbogbo láti ṣe àyípadà rẹ̀. Wọ́n pe ṣe wá wo ṣọ́ọ̀ṣì kan léyìí tí a mọ̀ sí Deeper Christian Life Ministry, àwọn lọ́kọ̀kọ̀ wé síta nínú ìròyìn kan léyìí tí wọ́n fi léde pé tó máa fi di ọjọ́ 29 oṣù tí a wà yìí làwọn ò ní fẹ́ kí ìkan nínú àwọn ìjọ àwọn kankan bẹ̀rẹ̀ sí ní gba owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Wọ́n pé àwọn fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé òfin èyí tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ṣe àgbékalẹ̀ rẹ̀. Wọ́n pe ẹnìkan léyìí tó jẹ́ akọ̀wé fún ṣọ́ọ̀ṣì náà, Ìyẹn Pásítọ̀ SM Àfùwàpẹ́ ló ń padà wá ń fọ̀rọ̀ mú léde pé ṣẹ̀rí ìjọ tí a mọ̀ sí Deeper Life làwọn máa kọ̀ láti máa gba owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lé ìtọ́ná lórí Nàìjíríà o. Wọ́n pé ẹ̀yin bá fẹ́ dá offering ni kó ń tàn ń lọ mọ́ tuntun wá nílẹ̀ yìí, àbíkẹ́ kó ń tàn ń màkúdà rárá o. Wọ́n pé kódà ìjọ tí a tún mọ̀ sí Redeem náà, ìyẹn RCCG, làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní fi àtẹ̀jáde ránṣẹ́ ń báyìí wípé ẹ wò ó, ń bẹ̀ bá fẹ́ kó owó fún àwọn, ẹ kó owó tuntun wá, àwọn ò fẹ́ owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́ o, ẹ tètè lọ ṣe àyípadà owó yín, àbíkẹ́ kẹ́kọ̀ọ́ ọ̀hún lọ sí báǹkì nílẹ̀ yìí o. Wọ́n pé kódà ní ilé ẹ̀kọ́ bákan náà èyí tí a tún mọ̀ sí Redeemer Nursery and Primary School tó tún jẹ́ ti Redeem ló ti padà ń kọ lẹ́tà sáwọn òbí wípé ńbẹ̀ bá fẹ́ sanwó fún àwọn, ẹ tètè máa kó owó yín wá nínú owó tó jẹ́ owó tuntun, àbíkẹ́ kẹ́tì ya fi lo owó ọ̀hún nínú ti ẹ̀rọ ayélujára. Ẹ wò ó, àfowó tuntun mọ́ ilé ẹ̀kọ́, ṣọ́ọ̀ṣì wọ́n padà yarí po báyìí fáwọn òbí tóun ti àwọn tó ń wá sí ṣọ́ọ̀ṣì pátápátá o. Ẹ wá wá àwọn tó ń tajà náà, wọ́n pé àwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àwọn ti kọ̀ báyìí láti máa gba owó, ìyẹn owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn tó fẹ́ rajà lọ́wọ́ àwọn. Ẹ wò ó, ibi tí à ń báyìí lọ, Ọlọ́run nìkan lóye, owó ọ̀hún ò sí ń ta, bẹ́ẹ̀ sì rèé à ń béèrè fún un. Ọ̀yá, inú ìròyìn míì rèé nínú ìwé ìròyìn Daily Post, ẹjẹ́ wọ̀bẹ̀ lọ báyìí. Ní ìpínlẹ̀ Ògùn, mo pé àwọn ọmọ gànfẹ́ kan lọ́mà ti tàṣàdé ṣe ìkọlù sọmọ oyè sí ipò igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ òṣèlú tí a mọ̀ sí People's Democratic Party, PDP, ẹni tí a mọ̀ sí Adékúnlé Akínládé. Wọ́n pé àwọn ọmọ gànfẹ́ yìí lọ́jọ́ Thursday lọ́ṣàdédé bẹ̀rẹ̀ sí ní sòkò àtàwọn nǹkan míì sí ọkọ rẹ̀ léyìí tó padà ṣe ìkọlù sáwọn tó wà nínú ọkọ̀ náà o. Wọ́n pé ní àkókò tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí PDP tí wọ́n ń bọ̀ láti agbègbè tí a mọ̀ sí Ìgbẹ́sà ní ìjọba ìbílẹ̀ Adó Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn lọ́mà pé ṣẹ́rí àwọn àtìláwí ló ṣe ìkọlù sí ẹni tí a mọ̀ sí Akínládé, ẹnìkan tí a mọ̀ sí Azeez Adelani, léyìí tó ń padà wá ń fọ̀rọ̀ náà léde fáwọn oníròyìn. Ó pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún mà wáyé, kódà kíní ọ̀hún pọ̀ púpọ̀ jù. Ó pe ṣẹ́rí nínú ọkọ̀ léyìí tí Akínládé fúnra ẹ̀ gan wà wọ̀, níṣẹ́ ni wọ́n ṣàdédé sọ òkúta lu gálàsì ọ̀hún tí kíní ọ̀hún sì fọ́n yánnayànna, àmọ́ kíní ọ̀hún ò ṣe kọlù rárá sẹ́ni tí a mọ̀ sí Akínládé. Ọ̀tẹ̀ iwájú bákan náà pípé ṣẹ́rí àwọn tí ó jẹ́ alátìlẹyìn fún ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí PDP lọ́pọ̀lọpọ̀ wọn mà tún ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ yìí o. Wọ́n pé àmọ́ ẹgbẹ́ òṣèlú PDP wọ́n tún wá ń padà wá ń nàka àlébù sáwọn ti APC wípé àwọn gan ló fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn, kódà àwọn gan ni wọ́n fẹ́ káwọn dìbò àbí káwọn padà gbogbo òkè nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà o. Wọ́n pé àmọ́ síbẹ̀síbẹ̀ mímí ò ní máa lè mi àwọn kẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀ ẹ mú jáde láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde o. Ọ̀yá, lóní pápápá, ẹjẹ́ mú èmi èyí tó tún bẹ́ẹ̀ ń bí bákan náà tó ń pe ọmọye sí ipò gómìnà lábẹ́ òṣèlú tí a mọ̀ sí National Rescue Movement, ìyẹn ní ìpínlẹ̀ Àdámáwá, ìyẹn Alhaji Aliyu Maina ló mà ti padà dágbére fáyé, bẹ́ẹ̀ tó padà kí ayé pé ó di ìgbà ó ṣe lọ́jọ́ Thursday gọ́ni òyì mà ṣẹ lẹ́yìn ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní farajọlẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní sunkún pé a ikú dóró, bẹ́ẹ̀ sì rèé ikú ò dá ìgbà fẹnikẹ́ni. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ṣẹ̀rí ọjọ́ tí bàbá yìí kú lámọ̀ sí ọjọ́ 25 oṣù tí a wà yìí, ìyẹn ọjọ́ kan náà lẹ́yìn tí ọmọ yìí sí ipò gómìnà lábẹ́ ìṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Abia, ìyẹn ọ̀jọ̀gbọ́n Uchenna Ìkọ́ni náà ṣàdédé gbẹ̀mí. Ọjọ́ kan ṣoṣo náà làwọn méjèèjì padà dágbére fáyé. Ẹnìkan léyìí tí ó jẹ́ akọ̀wé ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú NRM, Olúṣọlá Àfìyẹ́, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá fún àwọn. Bẹ́ẹ̀ sì rèé ẹbí Alhaji Abba Maina lẹ́yìn tí ẹni náà ṣàdédé gbẹ̀mí ló jẹ́ wípé wọ́n ti padà sin bàbá náà, tó sì jẹ́ pé wọ́n sì ti ń gbàdúrà lọ́wọ́ lọ́wọ́ báyìí. Wọ́n kó gbogbo ìjókòó lẹ́yìn tó yẹ káwọn padà wá sọ fáwọn èèyàn làwọn sì máa padà sọ fún wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú náà lábẹ́ òṣèlú tí a mọ̀ sí NRP náà ó yá, ìmí tó rèé láàárọ̀ tòní tó ń pè ní ìpínlẹ̀ Benue, àwọn ọ̀dọ́ kan lè Tinubu ni wọ́n ṣàdédé lọ ṣe ìkọlù sí bàbá àgbàlagbà kan Tí ò ju ọmọ ọdún 89 lọ tí a mọ̀ sí Kìyàdó Justin. Wọ́n pè bàbá inú wọn ṣàdédé ní pé ó yá bàbá, tọ́dọ̀gbọ̀n ní kí a sùn yín, bẹ́ẹ̀ sì rèé ká gba ẹ̀mí lẹ́nu yín látàrí bẹ́ẹ̀ tí ṣe ń lo oògùn láti máa ṣe ìkọlù sáwọn ọ̀dọ́ nínú ìlú yìí o. Wọ́n pe ṣẹ̀rí bàbá yìí làwọn kan ti bẹ̀rẹ̀ sí ń nàka lébù sí láìgbè tí a mọ̀ sí Tanzunge Agana, lẹ́yìn tí ó ń bẹ ní agbè tí a mọ̀ sí ti Ṣe Agana ní ìjọba ìbílẹ̀ Gwa East èyí tó wà ní ìpínlẹ̀ Benue o. Wọ́n pe ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Benue, ìyẹn Catherine Anene, padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ní ọjọ́ 18 oṣù tí a wà yìí ní dédé aago 11:30 àárọ̀ làwọn ṣàdédé ṣàkíyèsí, bẹ́ẹ̀ sì rèé làwọn fọwọ́ òfin rí pé àwọn tún àwọn nǹkan ká. Wọ́n pé bàbá àgbàlagbà tá a mọ̀ sí Kìyàdó Justin tí ò ju ọmọ ọdún 89 lọ làwọn kan ṣàdé lọ jí gbé, wípé bàbá òun ní àjẹ́, bẹ́ẹ̀ ó mà tó lóṣù. Wọ́n pé bàbá ìlú bẹ̀rẹ̀ sí ní fi oògùn ń bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ àbí máa fi oògùn sọ wọ́n sínú àìsàn. Wọ́n pé àkókò yìí làwọn ọ̀dọ́ náà ṣàdé lọ jí gbé, bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ lọ́nà tí ò tọ́. Wọ́n pé dandan gbọ̀n àwọn fẹ́ kí bàbá òun jẹ́wọ́ fáwọn ará ìlú wípé òun gan ló bẹ̀rẹ̀ sí ní wo ìwà èyí tí ò tọ́ láti bẹ̀rẹ̀ sí ní máa fi oògùn sọ àwọn èèyàn sínú àìsàn. Wọ́n pé àmọ́ ní ìgbà táwọn ọlọ́pàá yóò débẹ̀ làwọn àtìláwí ọ̀dọ́ ń bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo tó sì sá àsálà fẹ́mi ara wọn. Wọ́n pé àwọn ṣàkíyèsí pé bàbá òun ló máa ṣèṣe lẹ́sẹ̀, lápá àti gbogbo ara látàrí iná lè tí wọ́n dá sí níwájú. Bẹ́ẹ̀ wọ́n ti padà gbé bàbá òun lọ sílé ìwòsàn láti máa rí gbà tọ́jú èyí tó péye níbẹ̀. Ẹ wò ó, orí padà kó bàbá àgbàlagbà kan yọ èyí tí ó ju ọmọ ọdún 89 níye, léyìí tí àwọn ọ̀dọ́ kan tínú ń bí ṣàdédé gbé pé bàbá a máa sùn yín lòyẹ̀ tó yẹ pé kí ni ẹ fẹ́ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ léyìí tó wà ní ìpínlẹ̀ Benue o. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó ń bẹ nínú ìwé ìròyìn Punch èyí tó wà lóde ń bí o. Ó yá, torí àkókò wa, ẹjá fi ìròyìn, ẹjá fi tì sápá bẹ̀yẹn náà, ẹjá lọ sókè lọ́nà tàbálọ̀ tàbábọ̀, ẹjá kan lu abala ohun tó ní ṣe pẹ̀lú láyàájọ́ òní nínú ìtàn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala àyájọ́ òní nínú ìtàn lónìí. Kílẹ̀ ní gangan náà? Wọ́n pé èní gan ní ọjọ́ 27 oṣù kínní ọdún tí a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ lónìí àgàlà àyájọ́ òní nínú ìtàn. Wọ́n pé ní ìgbà kan rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti wà tó ti ṣẹlẹ̀, àmọ́ táwọn kan ò lè rántí mọ́. Wọ́n pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí bí láwọn náà ti tán láti bẹ̀rẹ̀ sí ní máa mú wá fún yín lórí ètò yìí kẹ́ lè máa ṣe ìrántí ẹ̀. Ó dá ẹjá bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn lórí Nàìjíríà, àgàgà ní ìpínlẹ̀ Èkó, ohun tó wáyé ń bẹ̀ láàyájọ́ òní fáwọn tó bá ṣe rántí ìtàn dáadáa. Wọ́n pé ní ọjọ́ Sunday kan, ìyẹn ní ọjọ́ 27 ọdún 2002, wọ́n pé ní ìpínlẹ̀ Èkó ní èyí ti wáyé o. Wọ́n pé Ṣàdé ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rí ìdúgbàmù kan tó wáyé ní ìpínlẹ̀ Èkó ńgbà náà. Wọ́n pé èyí bà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́rù, ó sì bà ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́ bákan náà. Wọ́n pé kinní ọ̀hún ló dún níbì kan tí wọ́n kó àwọn bíi bọ́ǹbù bọ́ǹbù kan sí ní ìpínlẹ̀ Èkó, ní agbègbè tí a mọ̀ sí Ìkẹjà Military Cantonment. Wọ́n pé gbogbo òkè ìyẹn òfurufú, gbogbo ẹ̀ ṣàdékún fẹ́rùkú, bẹ́ẹ̀ sì táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ̀. Wọ́n pé ká má parọ́, ká sì má fọ̀rọ̀ gúngùn, apá abìkan níbi tí a mọ̀ sí Ìkẹjà Cantonment náà ó bàjẹ́ pátápátá. Bẹ́ẹ̀ ogunlọ́gọ̀ àwọn èèyàn lọ pé ilé wọn Padà bàjẹ́ tí wọn ò sì ní níbi kan lẹ́gbẹ́ láti forí sùn yẹn nípa ọ̀pọ̀lọpọ̀ ilé ló padà báṣẹ̀lẹ̀ náà lọ. Wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó bá kinní ọ̀hún lọ fáwọn tó bá rántí dáadáa, ìyẹn àwọn tó bá rántí ìtàn ní ìpínlẹ̀ Èkó lọ́dún 2002 láìyájọ́ ní ìdúgbàmù wáyé bẹ́ẹ̀ tó sì gbọ́pọ̀lọpọ̀ ẹ̀mí lágbègbè wọn. Pé kinní ọ̀hún ó ní ṣe pẹ̀lú ohun tó wáyé ní Ìkẹjà Cantonment yẹn pé àwọn bọ́ọ̀mù kan wà ń bẹ̀ tó ṣàdédé gbaná. Ohun tó wà nílẹ̀ ní àwọn tó bá rántí ìpínlẹ̀ Èkó dáadáa, à ń gbà ládùúgbà pé àwọn ẹ̀mí tó ti padà lọ nínú ìṣẹ̀lẹ̀ náà, kọ́lọ́mbà tẹ̀ wọ́n sí afẹ́fẹ́ rere. Èyí ti ṣẹlẹ̀ náà fún ìgbà díẹ̀, ọdún 2002 lèyí ti wáyé fáwọn tó bá ṣe rántí ìtàn. Ó yá, láyẹjọ́ ní bákan náà nínú ìtàn, wọ́n pè ní ìpínlẹ̀ Zamfara ní ọjọ́ 27 ọdún 2000, wọ́n pé ṣẹ́rí ìpínlẹ̀ àkọ́kọ́ tó máa kọ́kọ́ lo ohun tí a mọ̀ sí òfin ṣẹ̀ríà, ìpínlẹ̀ Zamfara ni. Kódà àwọn lọ́kọ́ bẹ̀ sí máa lo kíní ọ̀hún ní ọdún tá à ń sọ yìí. Ó gbọ́dọ̀ àwọn pé ìpínlẹ̀ Zamfara, apá ibi tí wọ́n wà náà la mọ̀ sí apá àríwá. Gómìnà tó wà ńbẹ̀ ńgbà náà, ìyẹn Ahmed Sani, ni ó kọ́ gbé irúfẹ́ òfin ọ̀hún wọlé lẹ́yìn ìgbà tí òfin 1999 tó gbé òun àti Olúṣẹ́gun Ọbásanjọ́ gorí ipò. Ó pẹ́ lẹ́yìn ìgbà yìí, ní ìgbà tó di oṣù kẹwàá ọjọ́ 27 ọdún 1999 ló gbé òfin ṣẹ̀ríà yìí wọ ìpínlẹ̀ Zamfara, àmọ́ tó wá bẹ̀rẹ̀ sí ní máa lò ó ní ọjọ́ 27 bákan náà oṣù kínní ọdún 2000. Wọ́n pé òfin tí à ń sọ yìí ló yẹ pé ó padà wọ́n á mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíni, máa fara wọn balẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n pé òfin tí à ń sọ yìí, wọ́n ní bákan náà lọ́dún 2009, ṣẹ́rí gómìnà ìpínlẹ̀ Yobe, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Mamman Bello Ali, wọ́n pé òun náà padà wá dágbére fáyé lórí àìsùn kan tí a mọ̀ sí leukemia ní orílẹ̀-èdè United States of America, yẹn USA. Wọ́n pé ilé ìwòsàn kan tó wà ńbẹ̀ ló ti padà dágbére fáyé látàrí àìsàn ráńpẹ́ náà. Àmọ́ ẹni tí a mọ̀ sí igbákejì rẹ̀ ńgbà náà, ìyẹn Malam Ibrahim Gaidam, ló padà wá ń jókòó sórí àlééfà lẹ́yìn ìṣẹ́jú bíi 12 tí gómìnà ti ìpínlẹ̀ Yobe tẹ́lẹ̀ rí náà, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Mamman Bello, tó dágbére fáyé. Ọpọlọ 2009 lèyí wáyé níbẹ̀ lórí Nàìjíríà o. Ó yá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mú wá fún yín báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ lọ sáwọn ibòmíì ní àyájọ́ ní àwọn tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n pé ṣẹ́rí tọ́nẹ̀lì àkọ́kọ́, ìyẹn ní ihò tẹ́ pé èèyàn lè gbà tó sì gùn púpọ̀ púpọ̀ gbà tí wọ́n kọ́kọ́, wọ́n ní pé wọ́n kọ́ parí ẹ̀ ní ọdún 1983. Wọ́n ní pé wọ́n pè ní Seikan Tunnel. Wọ́n pé èyí wà níbi tó jẹ́ ti àwọn Japanese, ní pé àwọn Japan ló ní ibẹ̀ gan ló wà. Apá kan náà, wọ́n ní pé orílẹ̀-èdè tí a mọ̀ sí Amẹ́ríkà tó ń ti Bìrìtìkó àti Soviet Union ni wọ́n ṣàdéfọwọ́ sí ìwé kan pé ó dá ẹ, kò síjà mọ́, kò sì sí ọ̀tẹ̀ mọ́ ní ọdún 1967. Ó dá bákan náà, àtúmọ̀ míì wá fún yín bí èyí tó ń pé nígbà kan rí, àwọn ẹnìkan tí a mọ̀ sí Shah Abbas, tí ń ṣe ọba láyé tí ní ìlú Persia, tó sì wà lórí ipò láàrin ọdún 1587 sí 1629, ló mọ̀ pé ọba tá à ń sọ yìí ni wọ́n bí. Kódà sìrèǹgbà tí wọ́n bí láàkókò ní ọdún 1571 gan ni wọ́n bí. Wọ́n pé láàkókò tí wọ́n bí yìí, ó ní pé ohun kankan, ìyẹn aṣọ òlú ẹ̀ nìkan ni ó ń ṣe. Kódà láàkókò tí à ń sọ yìí, ó fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó fi ṣọ̀rọ̀. Àmọ́ látàrí pé kí ni wọ́n ń bẹ̀rù pé kó má lọ pa òun tó ń ṣe jẹ́ bí ọba, wọ́n ní pé ó pa ọ̀kan lára ọmọ ẹ̀ kan, ó fọ́ ọ̀kan lára ọmọ ẹ̀ lójú. Bẹ́ẹ̀ sì rèé, ó tún fọ́ bàbá ẹ̀ àti àwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ lójú bákan náà, kó má bàa gbapò lọ́wọ́ ẹ̀ ló fi ṣe èyí. Kọ́lọ̀ máa ṣàmùwá ń bẹ̀. Wọ́n ní pé ìwáyé lọ́dún 1571, ìyẹn ọba Shah Abbas èyí tó wà nílẹ̀ Persia ló gbèrú gbèsè báyìí. Ibi tó ń bẹ ń bí bákan náà ló ń pe ọba tí a mọ̀ sí Mustapha ẹlẹ́ẹ̀kejì, òun ni ó padà di Ottoman Sultan ti ilẹ̀ tí a mọ̀ sí Istanbul lẹ́yìn ìgbà tí ọba Ahmed ẹlẹ́ẹ̀kejì tí ó dágbére fún ayé. Nǹkan míì tó ṣẹlẹ̀ bákan náà ní ọdún 1700, wọ́n pé tsunami ó wáyé nílẹ̀ tí a mọ̀ sí Honshu ní Japan. Wọ́n pé iye èèyàn tó gbẹ̀mí bẹ́ẹ̀ kò lóǹkà, kódà kíní ọ̀hún pọ̀ lápọ̀jù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ lónìí nínú ìtàn tẹ́ pé a ti mú díẹ̀ wá fún yín bẹ́ẹ̀, tá sì ń gbà wípé ọ̀pọ̀lọpọ̀ yín Ló ti yé. Ẹ jẹ́ mú ẹ̀kún wá fún wọn pé ní ọdún 1967 bákan náà, àwọn astronaut kan ló ṣàdédé kú sínú iná ní àkókò tí wọ́n gbìyànjú láti fi wọ́n fò lọ sókè láti lọ ṣiṣẹ́ wọn bẹ́ẹ̀. Kọ́ lọ́n wá ṣàmúwá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ ní àyájọ́ òní nínú ìtàn. Ẹ̀yà ẹja lọ sókè lọ́hùn náà, tàbá lọ ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn òye tàbí mo wá fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó yá.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala ibi tá a ti mú ìyànnà fún yín lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ọ̀pọ̀lọpọ̀ òyìn láti mú kà fún yín láàárọ̀ yìí. Túnjí Sọ̀dí Kàbẹ́ni ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín láàárọ̀ yìí. Fún yín tẹ́ ẹ̀ bá tí ì tẹ̀lé wa, ẹ pẹ́ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ Instagram, Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti rí pẹ́pẹ́ wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Àwọn nǹkan tó ti wà ń bí tá a sì ti mú kà fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Pàtàkì nínú ẹ̀ ló ní ṣe pẹ̀lú bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ti ṣe pé ìtàn ò ní gbàgbé òun, ìtàn sì máa sọ ohun dáadáa nípa òun bákan náà tóun bá kò tán lórí ipò. Inú mi dùn pé bàbá yìí máa ń sòótọ́ ọ̀rọ̀. Tó bá ní pé ẹni tó ń sòótọ́ ọ̀rọ̀ láyé yìí, bàbá yìí máa gbé fún. Bàbá lè máa sọ̀rọ̀ kó má yá wọn kan, àmọ́ ó yé bàbá ohun tí bàbá ń sọ. Ìtàn ò ní gbàgbé bàbá lórí Nàìjíríà nílẹ̀ yìí láyé fàbàdà. Mo rò báwọn èèyàn lọ sí lánàá fún àwọn tó bá gbìyànjú àti gbowó lẹ́nu báǹkì yẹn, lẹ́nu machine tí ń pọ̀wó lánàá. Àwọn èèyàn wá tó bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ṣe National Assembly, wọ́n fẹ́ ṣe assembly, wọ́n fẹ́ ṣe assembly ní primary school, tẹ́ máa tò ní government school, tẹ́ máa gùn gan, tí láì ní àgùn gan, tó máa tún ṣẹ́yìn sí méjì. Táwọn yẹn ṣe tò lẹ́nu ATM ni. Ìtàn ò ní gbàgbé, ìtàn ò ní gbàgbé torí pé iye tá à ń ra oúnjẹ lórí Nàìjíríà, iye ọ̀hún gan àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń dùn sí báyìí. Ìtàn ò ní gbàgbé láyé, ìtàn ò ní gbàgbé torí pé bẹ́ẹ̀ bá lọ sílé epo, wọ́n ń ja Biafra wọ̀n ń bẹ̀ báyìí. Ogun ló ń jà. Tẹ́ bá débẹ̀, ẹlòmíì tí ò bá ṣan wá sọ kẹ́ẹ̀gì lé lórí gbà. Ibi tó ti ń sọ kẹ́ẹ̀gì, ó lè bá lọ bá ọ lójú àwọn alágbá gíláàsì mọ́tò tiẹ̀ sàárà nù. Ìtàn ò ní gbàgbé láyé. Àkókò bíi tí a wà lórí Nàìjíríà, bàbá ti sọ̀rọ̀ nípa ìtàn ní gbàgbé àwọn. Àgbà kàrọ̀ ìkan fún lànà alánà wípé àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Katsina wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ta sóòkò lu ọkọ̀ akọ́wọ́nrin bàbá wípé áá èyí ṣe àwọn ò gbà, àwọn ò tiẹ̀ fẹ́ ni. Èyí sún àwọn po. Wọ́n ní àwọn ọ̀dọ́ yìí bẹ̀rẹ̀ sí ní sọkò lu ọkọ̀ akọ́wọ́nrin ààrẹ Muhammadu. Kódà wọ́n sọ òkò lu ọkọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú PDP. Amúyẹ̀ká fún yín lánàá ní ìlú bàbá nìyẹn o. Làwọn tó wà ní ìlú tó jẹ́ àwọn ọ̀dọ́ ìlú wọn ló ti kẹ̀yìn sí bàbá pátápátá. Ṣé rí ẹni tẹ́bí ń pa ẹni tó ń bínú lọ́wọ́ ni o. Lóòótọ́ ó lè má lókun àtijà, àmọ́ tí bá ń pààyàn, a kì í sọ̀rọ̀ míì kò wọ̀ o. Sọ́dọ̀ python ní ọba gbé Bíbélì tó bá ní mo fẹ́ gbà, mo fẹ́ pìṣì fún yàn, bébí bá ń pọ́ńtàn òun gbàgbé, má waste energy. Tó bá ló lọ́wọ́, ra rìn síwájú. Àmọ́ tó bá lọ́wọ́, tó bá fún lóúnjẹ, tó bá ń pìṣì fún, á dá ẹ lóhùn.
A ní pásítọ̀ ride on, a ní pásítọ̀ ride on. Ó túmọ̀ sí pé kí ni ẹni ebi ń pa kò sí ohun tẹ́fẹ́ àfi dandan gbọ̀n kẹ́kọ̀ọ́ pa òǹgbẹ yẹn náà, kẹ́kọ̀ọ́ yọ ebi ara ẹ̀ kúrò. Pé ní pé kí ni ó máa ó da ohun tó bá fẹ́ ṣe máa ṣe ń gbà náà. Ẹni máa jẹun sìn tó bá bá lọ́la ẹbí ó ṣe kébi tó pọ̀ òun tó tí mo kọ́ tó máa yẹ ọ̀la ẹ gbàgbé inú ń tọ̀ wọn ò tí ní dùn náà. Táwọn gba àwọn ènìyàn ní pé ọ̀la sì máa dé náà, ọ̀la máa ọ̀la dé tán. Òun ló ń fa gbogbo ìwà táwọn ọ̀dọ́ yìí wù. Ṣé wọn pé bàbá táwọn èèyàn kùn kiri, bàbá tí wọ́n kùn kiri, wọn ò ní yíjú padà sí wa. Òun la fi mú ó ṣeé ṣe kó lẹ́yìn yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàntí ilé. Bàbá ṣọ́ra lórílẹ̀ Nàìjíríà kọ́lọ̀ má jẹ́ kọ́rọ̀ ń padà wá lẹ́yìn fún wa. Àwọn kan bọ́ta wọ́n ṣèfẹ̀hónú wípé kò síná lórílẹ̀‐èdè yìí, wọ́n sì ń ṣe àfikún sówó iná. Wọ́n kó wọn, wọ́n ní pé wọ́n lọ ṣe àkọlù sáwọn iná NEPA ní ẹjọ́ ṣínà ń wà. Iná tẹ́kọ́ táwọn èèyàn bá rí àdúgbò míì ẹ̀ẹ̀kan lọ́jọ́ 5 ló ń rí ná, àwọn kan ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ló ń rí. A sì ń sọ wípé à ń ṣèjọba. Bàbá, àwọn èèyàn ò ní gbàgbé yín rárá àti rárá. Orúkọ yín máa wà nínú ìtàn ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórílẹ̀ Nàìjíríà ẹ sà, mo rò bí ẹ bèrè lọ́wọ́ àwọn èèyàn kẹbìnrin bó ṣe bá dílà ṣó ń gbàdúrà, wọ́n sọ wípé àwọn ń gbàdúrà fúnra wọn, wọ́n ń gbàdúrà fún orílẹ̀ Nàìjíríà, àmọ́ ṣó ń gbàdúrà fún àwọn adarí? Ẹ sà, wọ́n dákẹ́ ni, wọ́n wò èyí tí wọ́n sì gbẹ̀ndà, wọ́n sì mìíràn báyìí pé wọn ò ní fẹ́ sọ̀rọ̀ tó wà nídìí ẹ̀. Bẹ́ẹ̀ bá wọnú mọ́tò láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó ń bọ́ lẹ́nu àwọn èèyàn kò sunwọ̀n. Dípò ọ̀rọ̀ tó ń bọ́ lẹ́nu wọn ò dáa. Dípò owó mọ́tò ọ̀hún ti wọ́n tẹ́lẹ̀, wọn ò lè san. Àwọn kan wọ́n fẹsẹ̀ rìn díẹ̀, wọ́n wá wọ mọ́tò díẹ̀. Nísìnyí àwọn tó fẹsẹ̀ rìn o àtọ́ṣe gbẹ, wọ́n máa sanwó ọ̀hún gbogbo náà tún ni. Ẹlòmíì tó bá ṣe tán léṣẹ́, ọ̀gá léṣẹ́ ni, á wá gbé kẹ́ẹ̀kì sí mọ́tò, á wá lọ tò sí epo, á repo láago 12, á dédé ní bí abí aago 1 òru. Tó bá ti dago 3, aago 4 ó ti jí, ó tún lọ bìṣẹ́. Tó ibi tó bá rí po ṣiṣẹ́ àwọn kọ́sítọ́mà á tẹ̀ wájú wọn lọ bòmíì. Kọ́ ló máa jẹ́ kí bíìsì pa wá nílẹ̀ yìí. Ṣé a máa ṣe night vigil lórí epo? Ìṣòro àwọn èèyàn lọ èní ìsìn tó jẹ́ Friday àbí àwọn máa lọ sí ìṣòro. Ẹ gbàgbé àwọn èèyàn lọ ìṣòro báyìí o. Ìṣòro lé epo làwọn máa lọ. Ibẹ̀ ló ti máa lọ ṣe ìṣòro wọn báyìí. Ibẹ̀ ló máa wẹ̀ sí, ibẹ̀ ló máa sùn, ibẹ̀ ló máa ti jẹun àárọ̀ tọ̀sán talẹ́. Kódà ibẹ̀ lẹ́lòmíì, ẹlòmíì ti ní mosquito net níbẹ̀. Ní mọ́tò tẹ̀ náà mosquito net wọ́n lè ní, tó bá lẹ̀ nídìí ẹ̀ wọ́n lè fi gbó mọ́tò. Tẹ́gbẹ́ àkókò tí a wà lórí Nàìjíríà yìí, àsìkò yìí mú pé àwọn ọmọ Nàìjíríà gbọ́n gan. Àmọ́ síbẹ̀síbẹ̀ mo mọ̀ wípé epo ọ̀hún àwa la ní, èyí ṣe tí ìyá wa fi ń jẹ wá. Àwọn èèyàn nígbà ìgbé yín sà nínú ìtàn. Wọ́n pé olóògbé Sani Abacha tí ń jẹ́ ọ̀gágun tẹ́lẹ̀ lórí Nàìjíríà, wọ́n pé ìtàn ò sọ ohun tó da nípa ẹ̀. Ẹ̀sà àgbà táwọn wà kékeré ká délé ẹ̀kọ́ náà tàwọn tí ń gbọ́ nípa Sani Abacha, ẹ̀sà wọn ò fi nǹkan rẹ̀ wé olóògbé ọ̀hún rí nínú ìtàn ni o. Àwọn èèyàn tó bá ń sọ wọn ò fi ohun rí báyìí wé. Bàbá náà sọ ní pé àwọn èèyàn sọ nǹkan tó da nípa ẹ̀, àmọ́ àwọn kan wà tẹ́ pé ó ṣe tó da tẹ́ pé àwọn èèyàn gbàgbé láti sọ. Ṣé mo wípé ohun tí èèyàn bá ṣe tí ò da làwọn èèyàn máa mú gbàgbàgbà, wọ́n sì máa gbé sórí dáadáa. Ó túmọ̀ sí pé a ní láti ṣe èyí tó da tó kó pọ̀ kó pọ̀ ju èyí tí ò da lọ. Tí pé èyí tí ò da ń bẹ̀ tó bá pa àwọn èèyàn lára jù, ohun gan ló máa mú, wọ́n sì máa mú gbọ́ sẹ́nu. Àwọn bàbá ń hùwà tó da bí awo 10% tó da, àwa wo 90% èyí tó kù tí ò da. Àwọn èèyàn ò ní wí o. Kódà àwọn tó ń bọ̀ lọ́nà tí wọn ò tí ì bí rárá, wọn ò ní gbọ́n pa èyí tó da tẹ́ ṣe. Ló jẹ́ pé àkókò díẹ̀ tó wà yìí, ẹ ṣe pé kárí pé epo ọ̀hún padà sípò, pé epo wà jàǹtìrẹrẹ, káwọn èèyàn lè sọ̀rọ̀ yín dáadáa, kí tàn náà lè pàtó pé nígbà tí bàbá fẹ́ máa lọ, wọ́n rí pé wọ́n jókòó, epo ọ̀hún padà sípò. Bó dẹ̀ yẹ pé àwọn kan gbìyànjú láti pé epo ọ̀hún ó hán gógó. Ẹ rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó táwọn èèyàn ló ń tò sẹ́nu máṣíìnì ìpọ́wó tó ọ̀rọ̀ owó gbà, àwọn èèyàn máa ti ń to, wọ́n máa ti ń kó tó Wọ́n máa ń ṣe anthem ń bẹ̀ mà ní. Wọ́n ń tò báyìí bí ọmọdé wọ̀wọ́. Tẹ́bá débi àwọn ọkọ̀, àwọn ẹlòmíì tún kọrin bẹ̀. Àwọn ẹlòmíì tẹ̀ ti gba kámú. Àwọn kan nípa àwọn lo wákàtí bíi 2 nídìí ẹ̀rọ ìpowó lánàá, àwọn fẹ́ gbowó lásán, àwọn ò rí gbà. Ó kà wọ́n báyìí, owó tó ń wá wọ́n tún tò lọ bòmíì. Ṣègbọ́n bá ti lọ sọ́dọ̀ àwọn ní POS, àwọn yẹn náà ti wọ́n ti ṣọ́ọ̀bù, wọ́n yẹn ò rówó gbà. Ọmọ owó náírà yóò tí ì tó nǹkan ní báǹkì báǹkì. Àmọ́ bó ṣe ṣe o, àmọ́ bó kí ní ọ̀hún ṣe wáyé. Bẹ́ẹ̀ bá débẹ̀ báyìí, owó tẹ̀lé gbà ó ti ṣe àgékù sí. Ẹni bá fẹ́ ra nǹkan tó wọ̀ ń bá tó bí 30,000 náírà, àbí kóńtò ọ̀hún dúró díjọ́ kejì, ó gba 10,000 lénìí, kó wá gba 10,000 lọ́la, tó pé ẹ lè gbà kọjá 20,000 náírà ní ẹnu máṣíìnì ìpọ́wó. Ẹ kú iṣẹ́ sà o, àǹkìyín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà láàárọ̀ yìí tó sì ń ya lẹ́nu púpọ̀. Ká má parọ́ tanra wa lórí Nàìjíríà. Kí ni yíyan owó gbọdọ̀ tẹ̀wájú báyìí, kó gbọdọ̀ máa lọ báyìí. Tó bá ń lọ báyìí, ẹlòmíì ló lọ́wọ́, ó lówó ń báǹkì, kò sì lówó ọ̀hún gbà jáde. Òde báǹkì ló pọ̀ nínú ẹ̀, ebi sì ń pa ẹ́, o sì ní láti lówó. Ó dé ẹnu ATM, ò tún rówó gbà, ogún wọ̀lú lórí owó ẹ̀. O tún dé ilé epo fẹ́rẹ̀ epo pẹ̀lú owó ara ẹni o. Ẹ tún ja Biafran war, ẹ ń jogun kíríjì ń bẹ̀. Ìjọ ọ̀la fẹ́ bọ́ ń bẹ̀. Àwọn ní pé káwọn ọ̀dọ́ kan má bọ́ta kó bẹ̀rẹ̀ sí ní máa sọ òkú. Ẹ tún sún ẹ náà ṣe ìpínlẹ̀ ikú ni ẹ̀sùn ọkọ̀ gidi náà ló wáyé. Ó máa dá kí ìjọba àpapọ̀ tètè wá nǹkan ṣe sáwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni tó jẹ́ ọmọ yè sípò ààrẹ lábẹ́ ìṣèlú APC, ìyẹn Bọ́lá Tinubu, òun náà sọ̀rọ̀ lánàá, ó bínú gidi. Ó ní gbogbo nǹkan tó ń wáyé yìí ó ṣeéṣe kó ṣàkóbá fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ìyẹn ò tiẹ̀ kàn wá. Ohun tó pọn dandan ni pé káwọn èèyàn ṣáà ti máa gbáyé ìgbáyé ìgbádùn. Tẹ́lẹ̀ kò ní pé ẹ máa jìyà kẹ́ tó képo rà, kò ní pé ẹ máa jìyà kẹ́ tó kówó gbà. Gbogbo ìdààmú tó ń fi sáwọn kìíní kan yọ kúrò ńbẹ̀. Àwọn irú ayé báyìí ò kò táwọn èèyàn lọ́rùn. Àwọn kan wá fún mi wípé olóyè Ọbásanjọ́ wípé ẹ kò sí ẹnikẹ́ni tó lè yí orílẹ̀ Nàìjíríà padà láàrin ìṣẹ́jú àyá tàbí láàrin ọjọ́ kan ṣoṣo. Ó ní pé ẹni tó bá débẹ̀ ó máa ń láti tẹ̀síwájú níbi tí ẹni tó gbé sílẹ̀ tẹ́lẹ̀ ti gbé ni. Ẹni pé bí nǹkan bá tiẹ̀ ti wá bàjẹ́ pátápátá, ó ní kíkiní ọ̀hún tó dá padà kó tó lè sún wọn padà, wọ́n á ṣe àkànṣe o. Kódà á lu ọdún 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 kí nǹkan tó lè dà. Ìyẹn ni pé àkókò tí a wà lórí Nàìjíríà yìí, ẹ má fọkàn sí pé bẹ́ẹ̀ bá dìbò fẹ́nìkan nǹkan máa da dé, ayé á da dé pátápátá. Ó ní ẹ má ronú ẹ̀ o. Ó ní lóòótọ́ nǹkan máa yí padà, àmọ́ kò ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo ayé padà. Ó ní tíntìn tíntìn tín ní kíní àwọn ayé máa yí padà títí nǹkan àfi dà. Òótọ́ wà ní bàbá sọ, gbogbo wa náà la mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àfi tá a bá kò fẹ́ máa tán wa nìkan ló kù. Ìgbà táwọn ẹgbẹ́ àwọn wá Jésù àbá àwọn ànábì tó máa bá kò lè ṣe. Ìgbà táwọn ṣe táwọn ṣe magician, magic kan ló fẹ́ ṣe tọ́jú ṣe Lódùmarè, èèyàn làwọn náà bíi tiwa. Ibi táwọn bá ti gbé kalẹ̀ sí, tí nǹkan tí kìnìún ọ̀hún bá bàjẹ́ dé làwọn náà ti tẹ̀ wájú. Ibi wọn àti pé àwọn fẹ́ túnṣe, àwọn fẹ́ túnṣe, nǹkan mi àtún bàjẹ́, wọ́n ti gbé wọn, nǹkan mi àtún kò sọ́gbọ̀n. Ló fi jẹ́ pé ọdún 23 náà kọ́nà ṣọ wà ń bẹ̀ ni, kọ́nà ṣọ wà ń bẹ̀, àti wọ́n náà àti wọ́n lọ́lẹ̀ yìí. Wọ́n ní pé nílẹ̀ wa Nàìjíríà, ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò ó gbé gómìnà fún báńkì àpapọ̀ nílẹ̀ ilé ẹjọ́. Ó pé wọ́n ní pé bàbá ẹ ṣe àfikún iye ọjọ́ òun dé báǹkì lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbọ́n fi gbóhùn gbowó ń bẹ̀. Owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lòun tún gbà, ta lòun fẹ́ náwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún? Ó da ẹ dẹ̀ ṣàfikún, ẹ ṣàfikún. Ìgbà tó wọ òun bá wà ní báǹkì, báǹkì á ṣàkólẹ̀ fáwọn, báǹkì á kówó òun lẹ̀, wọn ṣáà ní kó sápò wọn ní máa dáná. Ó da ìgbà tẹ́ ẹ̀ bá gbọ́ràn, ó yá ilé ẹjọ́ yá. Ṣe ẹni tí àjọ DSS gan gbé tì ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin gan pé òun ọ̀dáhùn lọ́dọ̀ gbọ́n ni kò ṣàfikún sórí eléyìí o. Pé bọ́ọ̀ bá ṣàfikún sí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ sì pọ̀ ń tà, owó tuntun ọ̀hún gan ò sí ń ta rárá.
Ìbájá àwọn ọmọ Nàìjíríà wá láǹfààní láti gba owó òun lẹ́sẹ̀kẹsẹ̀ kó sì máa lọ. Kì bá da ẹlòmíà fi wákàtí bíi 5 ṣòfò dànù. Àwọn nǹkan wọ̀nyí sì ń bá àwọn èèyàn nú. Ṣé màmá tó ń ta bisikí tó ń tepo, ṣé òun lè fẹ́ ṣe transfer fún? Ọ̀rọ̀ yóò yé mi. Ṣé àwọn màmá tó ń ta wóróbo lẹ́gbẹ̀gbẹ́ títì tá à ń ra nǹkan lọ́wọ́ wọn, ṣé káwọn èèyàn má tún ra nǹkan lọ́wọ́ wọn mọ́ báyìí? Tó pé àwọn màmá yìí ò ní rí nǹkan kan jẹ, wọn sì lè gbowó lásán àkáǹtì ẹ̀ káàṣì owó rèé ọjà rẹ ló ń ṣe. Àwọn ọmọ kìíní máa ṣàkóbá fún àwọn tó ń gba transfer ní kìíní wọn lẹ́gbẹ̀ẹ́ kó wọn ò ní wàhálà tiwọn. Ògùn wa wọ̀lú báyìí, kọ́nà wa ṣàmùwálẹ̀ Nàìjíríà. Afẹ́fẹ́gbọ̀n kan ṣàfikún sí tó pé nǹkan ò rọrùn, ẹni bá bọ́ta kó wá lọ wo bí nǹkan ṣe ń lọ nílẹ̀ yìí. Wọ́n pé àwọn ilé ẹ̀kọ́, ilé ìjọsìn, wọ́n pé àwọn ò gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ o, wọ́n làwọn ò fẹ́ mọ́. Ẹ má kó tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá bá wọn, àwọn ò fẹ́, àwọn kọ́. Wọ́n ní láti rí Rìdíìmù ìjọ Deeper Life, àwọn tó ń ti ilé ẹ̀kọ́ tá tó mọ̀ sí Redeemer Nursery Primary School. Wọ́n pé tẹ́ bá kó wá, ẹ jọ̀ọ́ ẹ kó tuntun wá, tàbí kẹ̀tẹ́ ìtẹ̀kẹ́ máa kó yín lọ sí báǹkì. Ẹ má kówó tẹ́lẹ̀ wá bá àwọn tó bá ti jẹ́ kìsì. Àwọn ò fẹ́, kódà owó tó ń pè ní offering ìyẹn ọrẹ, ẹ má fowó tẹ́lẹ̀ sí mọ́ o, owó tuntun làwọn fẹ́ kẹ́ máa fi síbẹ̀. Ẹ máa pẹ́ àwọn oníbàárà ló kọ́ bẹ̀rẹ̀ tiwọn. Àwọn yẹn ọkẹyìn sí nìkan tó fẹ́ fún wọn lówó. Àwọn náà ti ní choice. Ìgbà tó yá, ó di rí àwọn agbésùnmọ̀mí, àwọn yẹn náà kọ̀, wọ́n kọ̀ láti gba owó. Owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí akànyẹ fún mi lánàá. Lónìí àwọn ṣọ́ọ̀ṣì àwọn ò fẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Àwọn tó bá jẹ́ 29 owó ọ̀hún ò ní wúlò fáwọn. Èrò sì rèé ó ti pọ̀ ní báǹkì àti yóò padà máa le fáwọn. Kọ́lọ̀ wá ṣàánú wa ń bẹ̀rẹ̀. Ibi táwa rèé o, owó wa ń bọ̀ báǹkì. Àwọn èèyàn ọ́zù láti kówó sí báǹkì ni wọ́n á ti ọ́zù láti kó wọn jáde. Ìyẹn ni pé bàbá débẹ̀ ẹ ṣáà lè gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì ní máa gbà ẹ tún ọ́zù lọ́tò ẹ sẹ́nu àwọn ẹ̀rọ ìpọwó ètò wà láwọn báǹkì báǹkì. Báyìí lọ PS nígbà míì ẹ̀gbọ́n pé òun ò lówó lọ́wọ́, òun ò tí ì rówó gbà, òun náà fẹ́ lọ tò ní. Ó dáa, ẹ jẹ́ kí a fi apá ibi ṣèlú wọn pé àwọn ọ̀dọ́ kan ní ìpínlẹ̀ Benue, wọ́n pé níṣe ni wọ́n ṣàdédé lọ ṣe ìkọlù sí bàbá kan tí ò ju ọmọ ọdún 89 lọ. Wọ́n pé bàbá òun ni ó jẹ́ oṣó tó sì ń fi oògùn ìkà tó fi ń ṣe ìkà fún àwọn ọ̀dọ́ nílùú. Kódà ó ń fi àìsàn sí wọn lára pẹ̀lú oògùn ọwọ́ ẹ̀. Wọ́n ní ìdílé táwọn fi gbé, wọ́n sì mú lọ síbì kan, wọ́n dáná síbẹ̀, wọ́n gbé súnmọ́ iná ọ̀hún. Wọ́n ní bàbá, afẹ́ kẹ́ jẹ́wọ́, ẹ tètè jẹ́wọ́ pé ṣé lóòótọ́ ẹ lẹ́ ń ṣìkà fáwọn ọ̀dọ́ lẹ́sìn ń gbẹ̀mí lẹ́nu wọn, àbí lẹ́ ń fi àìsàn sí wọn lára. Wọ́n ní tó ti ń fi àjẹrà báyìí àwọn ọlọ́pàá dé tí wọ́n sì gba àbá lọ́wọ́ wọn. Ohun tó fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lákòókò tí a wà yìí ló fẹ́ràn láti máa mú òfin, ìdà òfin sọ́wọ́ ara wọn. Lóòótọ́ àwọn ọ̀dọ́ ọ̀hún ló ń gbé ní ìlú tí à ń sọ yìí, àwọn ló sì mọ tójú wọn rí, ìyẹn èní. Àmọ́ síbẹ̀síbẹ̀ èèyàn ò lè sọ pé òun fẹ́ ṣòfin lọ́wọ́ ara ẹ̀, torí pé ẹ lè sọ pé fẹ́ mú yàn kan pé torí pé àjẹni ẹ ṣe wọ́n á ní pé ẹ̀jẹ̀ tẹ̀rí lẹ́nu ẹ̀dá. Ìbéèrè tó máa bí ń gbà mí nìyẹn. Ló jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà a nílò láti tẹ̀lé ọ̀nà tí òfin tẹ̀lé tó sì là kalẹ̀. Ìgbà míì ẹlòmíì máa bọ́ta, á bẹ̀rẹ̀ sí máa lẹ́nu, òun á ṣe gbá, òun á ṣàwo, òun ní gbá, òun láwo láwo, kò sì ní nǹkan kan lára. Bọ́ bá gbé àlùfẹ́ ẹ̀kú ló máa fi tiẹ̀ ṣe. Ló jẹ́ pé nígbà míì ẹ̀yin àgbààgbà náà ẹ ní láti ṣọ́ọ̀ṣe nípa ọ̀rọ̀ tẹ́ ń sọ fáwọn ọ̀dọ́. Tó pé àwọn ọ̀dọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ò fà wọn kò sí tó kàn pẹ̀lú ògùn, àmọ́ wọ́n gbàgbọ́ nípa ìdájọ́ ọwọ́ dáadáa. Nǹkan ó ṣe pé nǹkan tó wáyé láàrin àwọn ọ̀dọ́ wọ̀nyí àti bàbá yìí nìyẹn. Bí ó ti fi ọjọ́ kan lérí sí wọn rí tẹ́lẹ̀, kò ní wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ pé àwọn máa gbé, àwọn á sì fìyà jẹ. Tí báwọn èèyàn ṣe máa ronú pé bàbá àgbàlagbà tí ò ju ọmọ ọdún 89 lọ ló máa ṣàdédé bẹ̀rẹ̀ sí ń ṣèkọlù sáwọn ọ̀dọ́ ńbẹ̀. Àwọn àgbààgbà, ẹ̀yin àgbààgbà tẹ̀yìn tó wà lẹ́dẹ̀ẹ́, ẹ nílò láti máa ṣọ́ra yín dáadáa, bẹ́ẹ̀ kéèyàn sì máa ṣọ́ ẹnu rẹ̀ lákòókò tí a wà yìí, torí àwọn ọ̀dọ́ èyí tó wà níta wọn gbàgbé lákòókò tí a wà yìí. Ó dáa, ẹ jẹ́ àfẹ́ yìí ṣe lọ lápá bíi tí a wà yìí. Ẹ jẹ́ fi ń lẹ̀ pẹ̀lú ìròyìn tó ní ṣe pẹ̀lú pé àwọn ọ̀dọ́ kan èyí Tinubu wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn Akínládé tí ń ṣe tí ó jẹ́ ẹni tí ń dupò gẹ́gẹ́ bí igbákejì gómìnà Ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Ó dá apá ibi tá a wà rèé lórí Nàìjíríà, ìpínlẹ̀ Ògùn, ibi tá a tún wà ń bẹ̀ rèé, wọ́n ti ń ṣèkọlù síra wọn kọ́lọ̀ wọn àṣàlùwà bẹ́ẹ̀. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, ńbo lọ̀rọ̀ mú, ńbo ló ti kàn yín? Ó dá ẹ fìròǹgbà yín ṣọwọ́ sọ́wọ́ sọ̀lẹ̀ ń bẹ̀ yẹn, á rí o, a sì ń kà á, àmọ́ rírẹ̀ púpọ̀ púpọ̀. À ń dúpẹ́, à ń dúpẹ́ òkun lọ́wọ́ yín, ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ àwọn tayọ ṣiṣẹ́ láàárọ̀ tòní látòrí àwọn lọ́wọ́ bọ́tìn tó ń ta àwọn ọ̀gá ọ̀gá àgbà pápátá ní ilé iṣẹ́ wa ń bí. Ẹ jẹ́ kí Sọ́ní Sọ̀dẹ̀kà Abíọ́dún lè ní máa dágbére wípé títí ìgbìgbà míì tí màá tí ń tá tún máa fi tòun tayọ̀ pàdé. À ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV,